Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ẹgbẹ́ wọn kò lè mú ṣe àwọn tá a lè àìsàn sí láti wà sí. Àwọn tá a lè àìsàn sí o láti wà sí. Gbogbo sáríà ó lè àìsàn sí, ó ti wà àìsàn sí. Sáríà ó lè àìsàn sí pátápátá, ó ti wà àìsàn sí. Olú àtàn ó lè àìsàn sí pátápátá, ó ti wà àìsàn sí. Ìwọ tó bá fẹ́ ojú pípẹ́ sáríà, ìwọ kan sọ ẹ́ tí àríyá pàṣẹ. Ẹ̀rọ ní fẹ́ṣẹ́ táwọn bá ti rí ìṣẹ́gun wà ṣe ojúmọ́lá nílé ìwé àná àwọn sáríà igbákejì àpótí owó ọ̀dọ̀ mú sẹ́kọ̀ọ́ kan náà òkè òkè rẹ̀ ti rẹ̀ ló ṣe ọjọ́ tó rẹ̀ ti dáadáa ọjọ́ ní ti rí gbogbo nọ́ọ̀sì ìrọ̀lẹ́ sí láti ọ̀nà ìtọ́jú wọn sẹ́yìn ìrọ̀lẹ́ ṣe ẹ̀yẹ pàápàá ìlú ti jẹ́ kan lórí o ẹ̀yẹ kúlẹ̀ ẹ̀sẹ̀ ní bàbá sí ṣòwò ẹgbẹ́ ìwé orí ìwé ṣe náà ní bá tọ́jú dájú ìsì aka ní rárá. Ìwọ sí ilé ìwé ti pẹ́ náà ní ìdájú kó tún ìwọ ṣe. Wọ́n ní iṣẹ́ ìlú agogo ti dáadáa òkúta rẹ̀ ìwé ṣe gánà. Ilé ká bá sí ìlú rẹ̀. Ọwọ́ ìyàwó ìyàwó ló wá. Kábíyèsí àgbà sọ fún ọ pé pé wọ́n wá. Bàjẹ́ bá dòdò ẹkùn bàbá àríyá ọba Bísọ́lá ìyàwó ló. Bàjẹ́ bá dòdò ẹkùn ìjọba àríyá. Kábíyèsí olú olóyè sẹ́kàn olóyè tí a Èkìtì ẹ̀gbọ́n kábíyèsí kàdé bá lórí kí bàbá bá lẹ́sẹ̀ kàṣẹ ọba lẹ́nu kọ́ nílé èsì pàṣẹ kẹsì ọba ọjọ́ ọba owó tí a Èkìtì ibà sọ ẹsẹ̀ wọlé má kí rárá àsìkò tí eku Kẹ́mi eku ẹyẹ kẹ́kọ̀ọ́ ẹyẹ kò wá ní bíbẹ̀ mọ̀ kò ní kọ́ tí lọ́la sáàtì ní ṣe kábíyèsí wọn. Àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ jẹ́ àwọn òjòlè ṣe láàjì. Àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ àwọn òjòlè ṣe láàjì. Wọ́n máa dé olùkọ́ bẹ́ẹ̀. Àti àtàrà ẹ̀gbọ́n. Èmi tó gbà láàbọ̀ ìtàwọn olórúkọ àwọn tó. Èmi tó gbà láàbọ̀ ìtàwọn olórúkọ àwọn tó. Ìgbà ló jẹjẹ ní ìlú àìmọ̀ àlẹ́ ọ̀sẹ̀ pé. Èmi bá mi dúpọ̀ láàbọ̀ ìtàwọn olórúkọ àwọn tó. Sẹ́nà màṣàlẹ̀ ọlọ́mọ àwọn náà dúró ẹ̀rọ máa fi iná ẹ̀rọ. Sẹ́mi kúlé làbá dàgbà ọ̀pọ̀ iṣẹ́. Wọ́n lórí bẹ́ẹ̀ mi ti kọ́kọ́ mi lónìí. Èèmọ̀ bí ẹni àwọn akẹ́kọ̀ọ́ òrùka. Èyí tó bá tún kò yẹ ẹni èkó. Èyí tó bá tún kò yẹ ẹni èkó. Àti sọ pé wíwọ́n owó kò wà lùjọ́ ìlú akẹ́kọ̀ọ́ ló sí. Wọ́n ní wíwọ́n owó kò wà lùjọ́ ìlú akẹ́kọ̀ọ́ ló sí. Ọmọ orí ti rí ẹ̀mí ẹ̀ orí ti rí ẹ̀mí ẹ̀ ọdún wọn Yorùbá tó. Locus gbogbo ẹni ṣe máa ṣe orí ti rí ẹ̀mí ẹ̀. Túbí ọmọ ìyá jẹ orí ti rí ẹ̀mí ẹ̀ orí ti rí ẹ̀mí ẹ̀ ọdún wọn Yorùbá tó.
Ṣe mí. Ẹ̀rọ tí mo mọ pé ojú èrè lọ́ọ̀dọ́là. Èrò ìpàgádà ọjọ́ tí a sọ kì í ní Àbújá. Sẹ́wọ̀n olówó ojú ọ̀gẹ̀dẹ̀ ẹ̀gbọ́n bá àdúgbò ní gbangba ooo. Ọwọ́ pé kúlé owó sọ̀rọ̀ oṣù tí wọ́n rẹ̀ lọ. Ayé máa ṣe é lọ́wọ́ ẹ̀gbọ́n ṣe tí wọ́n. Ẹ̀ṣọ́. Ọmọ wọn léjìbò, bàbá léjìbò, èdè táwọn ọmọ ọmọ ẹ̀kọ́ pàṣẹ ọ̀gá sí àná. Olú inú, olú inú. Ọ̀rọ̀ táwọn bá bẹ̀rẹ̀ sí ọ̀gá sí àná. Báwo ni Spartacus? Olú ọdún wọn ń ṣe àwọn Spartacus. Báyọ̀ ṣe olú ọdún wọn àwọn general secretary oníkẹ̀kẹ́ àwọn of national gbogbo Lagos. Robert olùsọ̀tàkùn ìjọba tí wọ́n ní ọdún tó kọjá ní ìlú ọ̀rọ̀ ìṣe. Ẹṣẹ́ ìlú òkun ìyàwó Spartacus Robert. Èmi náà kí ẹ ìrọ̀lẹ́ olóko onílé olóko ìyàwó Lagos àyà Lagos àwọn Spartacus ìyàwó Lagos owó ṣoṣo ìyàwó Lagos àwọn Spartacus àwọn general secretary àwọn general secretary.
Ìyọ̀là àtọ̀ láàyè.
Àwọn general secretary àwọn general secretary. Ìyá mi ní ẹjẹ́ ká tó ká tó ká tó ìyá mi ní ojú àwọn ọlọ́ọ̀kí kò jura wọn.
Ṣé mo rí pé àwọn èèyàn ìyọ̀là àṣẹ òkè?
Olú ẹjẹ́ ká tó ká tó ká tó ìyá mi ní ojú àwọn ọlọ́ọ̀kí kò jura wọn lọ. Wọ́n kò tí ẹ ní àwọn ẹsẹ̀ nínú ojú àwọn lọ.
Ìyọ̀là ọ̀sáré àṣẹ òkè.
Kò tí ẹ ní àwọn ẹsẹ̀ nínú ojú àwọn lọ. Àyàwó ọbẹ̀ sẹ́kẹ̀tù. Àyàwó ọbẹ̀ sẹ́kẹ̀tù ṣe. Olùkùnrin ẹ̀sọ́ bọ́bọ̀. Ẹ̀yà bá ṣe é sẹ̀yà jẹ́. Àwọn ti jẹ́ láti pẹ́ ní ojú. Àyà tó tún bẹ̀rẹ̀ ló ṣe. Ó jẹ́ sísá ti òwe rẹ̀. Ẹgbẹ́ mi jẹ́rì gbogbo ti kọjú. Ẹgbẹ́ tó ti sá jẹ́rì ní ìgbà tí ó bá sí òwe àgbàdo.
Sáríà
Àwọn tí ìwé sẹ́wọ̀n ìmọ̀ ṣe pé orí tí bá ń tọ́jú lẹ́nu sọ. Àwọn tó bá ń tọ́jú lẹ́nu sọ.
Ṣàánú o. Òṣèlú Ọlọ́run tó ṣàánú ẹ̀, Ọlọ́run tó ṣàánú ẹ̀. Òṣèlú Bọ́lájí ìdáyàtì, òṣèlú ọmọ ìsàgbọ́lá, ọmọ ọ̀gá, ọmọ tó wá bí ọtí lé, òṣèlú Bọ́lájí ìdáyàtì ìwòṣe, ọmọ ìsàgbọ́lá, ọmọ tẹ̀lá wa. Òyà small doctor, small doctor, akéwì jẹ́fẹ́fẹ́lé, aláàfin akéde, ọmọ látíṣà, Ọlọ́run tó ṣàánú ẹ̀, òṣèlú ìdáyàtì. Ìdáyà ẹ máa yẹnu sí ara. Ẹ máa yẹnu sí ara. Wọ́n ní ẹ máa yẹnu sí ara. Ọ̀gá wọn ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ máa yẹnu sí ara. Gbogbo ní máa yẹnu sí ara. Ìyá ìyọ́nù Ọlọ́run ọba, ìyọ́nù Ọlọ́run ọba, ìyọ́nù Ọlọ́run ọba ni wọ́n máa rí. Ìgbà àmọ́ orí àti orí ọ̀rọ̀ mi. Ọlọ́run ló pèsè tẹ́lẹ̀ àti orí ọ̀rọ̀ mi. Àánú orí àti orí ọ̀rọ̀ mi. Ọlọ́run ló pèsè tẹ́lẹ̀ àti orí ọ̀rọ̀ mi. Òṣèlú àwọn tí síjọba tipẹ́tipẹ́, àwọn tí wọlé, ọmọ àríṣe kọ́lá, àwọn ọlọ́mọ àríṣe kọ́lá, ìyẹn ní ọlọ́run ọ̀rọ̀ ìmọ̀ sí jẹ́nà. Àwọn tí síjọba àwọn òṣèlú olórí àtẹ́lẹ̀ àtàwọn àṣọ. Adéọlá ìyá òbejì o, ìyá òbejì. Ìyá òbejì o, ìyá òbejì. Ọ̀gá ìyá tẹ́lẹ̀ ọ̀tọ̀, Adéọlá náà àtàwọn ìyá òbejì. Ọ̀tàlá, nígbà máa ń switch, nígbà máa ń yọ words, nígbà máa ń yọ switch, nígbà máa ń yọ words. Ọ̀tàlá, tó bá lọ pé òun sáwọn ní express, àwọn ọmọ lọ́jọ́, bàbá yìí fún yàrá lẹ́ẹ̀kan, wàá kúlẹ̀ ní ojú. Ọ̀tàlá, ìmọ̀lójú wọn, bàbá yìí fún yàrá lẹ́ẹ̀kan. Òṣèlú ọ̀la adélọ́wọ́ tọ́. Adélọ́wọ́ tọ́ ní wọ́n rẹ̀ ìwòsàn. Olú wọn náà ló kí ìwé ẹ̀ṣẹ̀ adéwà ní ìwọ̀n ẹ̀ṣẹ̀ rẹ̀ kọ́ka sí. Ẹ̀mọ́ bàbá olóṣèlú ní ìwọ̀n ọmọdé ló sáré wà. Báwo lẹ̀ àmàlẹ́ káwọn àṣẹ ìránṣẹ́. Olú àmàlẹ́ wọ́n ti rò ṣe. Ọlọ́run ló dá ẹni ìjà bẹ́ẹ̀ bí àwọn bí ó. Amọ̀lẹ́. Fearless. Ẹ̀rù iṣẹ́ Ọlọ́run tó wà pàtàkì.
Oṣù àwọn ọmọ wa sí ìlú ìlú àti ọlọ́run máa ń lórí ìlú ìgbàgbọ́. Àti ọlọ́run lọ́wọ́ tó ń bọ̀ ṣe ọba méjì ọmọ bá ṣe ṣe. Àmọ́ wá sí ìlú ṣe rárá. Owó tí wọ́n wá sí ẹ̀rọ ẹ̀rọ ṣe. Wọ́n bí ó lọ ṣùgbọ́n. Èyí tí wọ́n gbọ́dọ̀ àgbà wọn aṣọ lọ́rùn. Wọ́n gbọ́dọ̀ fún àwọn ọmọ ṣe. Gbogbo tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àgbẹ̀
Àlàbí ọjọ́ ẹ̀ bàrẹ́ o, Pasuma.
Gbèsè.
Ìbára tí wọ́n ti rò pé kí àwọn jẹ́ ní ọmọ àwọn tí wọ́n fọwọ́ sọ̀yà pé
Àmọ̀lé. Ọmọ
ṣé wọn rówó
òṣèré àmọ̀lé.
sàkẹ́gbẹ́dá tí gbòdúgbòdò
Ọmọdé sáyẹn sọ. Òṣèré gbèsè. Àwọn tí wọ́n sí serious.
eléré kọ̀tún
Lọ́pọ̀ ìgbà ọgbọ́n yẹn tó ní nǹkan sọ̀yà.
ṣé wọn rówó
Nípa ọ̀nà lọ́lọ́run tó ní ìmúdúpẹ́. Ìtàn ayé mi nípa ọ̀rọ̀ àsìkò tó gbé ní ìṣòro onígbà ìdàbí ọmọ tó sọ mo ti rò pé kọ́kọ́ àwọn òbí mo ti rò pé kọ́kọ́ àwọn òbí mo ti rò pé wọ́n jẹ́ òkú mo tóbi bàbá àkùnrin tó forúkọ òbí lọ́wọ́ ṣe.
eléré kọ̀tún pè eyẹmí ṣàfihàn
Alábàdé lórí òbí ìlọ́fọ̀
Àlàbí ọjọ́ ẹ̀ wà ní Pasuma ìwà láti wọ́n ti rò pé kò lè bá wọn jẹ́ ní ọmọ
Gbèsè àmọ̀lé.
ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé
Ee, àmọ̀lé, má dúró ọjà, má sáré àṣàjò láyé.
àdúró àṣàrí àṣàjù láyé.
Àmọ̀lé má dúró ọjà, má sáré.
Àdúró àṣàrí àṣàjù láyé. Ṣé wọn rò ó?
Má dúró ọjà, má sáré àṣàjò ṣùgbọ́n.
Àdúró àṣàrí àṣàjù láyé.
Wọ́n sọ fún ọ̀gá ká má dúró ọjà, ká má sáré àṣàjò ṣùgbọ́n.
Àdúró àṣàrí àṣàjù láyé.
Ọ̀gá àpàṣẹ ní ká má dúró ọjà, ká má sáré àṣàjò ṣùgbọ́n.
Àdúró àṣàrí àṣàjù láyé. Eléré kọ̀tún, labalábá, torítorí, ṣé wọn róró, sàkérẹ́gbẹ́dá.
Gbèsè ọ̀pọ̀ ìdájúbọ̀ ní ilé èkó àwọn olórí ọ̀nà gbèsè.
Eléré kọ̀tún, àwọn ọmọ kọ̀tún.
Ọ̀pọ̀ ìdájúbọ̀ ní ilé èkó gbèsè àwọn olórí ọ̀pọ̀lọpọ̀ Musa. Nígbà
Ẹ bá rí wọn nínú káàdì.
ìyàtọ̀lẹ́dùn lè ṣe iṣẹ́
Eléré kọ̀tún ẹ̀jẹ̀rẹ̀. Àwọn ọmọ kọ̀tún fọgbọ́n jó.
ọ̀pọ̀lọpọ̀ Musa.
Eléré kọ̀tún mọ jójó.
Kí wọ́n sì ń wọ̀ ọ̀ṣọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.